Wọ́n ti ń gbé mi di méjì wọlé, bẹ́ẹ̀ náà ń jẹ lẹ́yìn dòdò ẹ wọn ò ní fi lọ̀ mí. Ṣèbẹ́ yìí lápá sẹ́yìn àyìndé òsì lápá sẹ́yìn kó gbóúnjẹ lọ́kọ́ jẹ́. Tó bá yẹ pé ti gbé ni ẹ mọ́ sọ yìí hùn. Èmi bí mo ṣe wà yìí, bí mo bá jí, èmi àti gbé làjọ ń sùn làjọ ń jí. Èmi yìí mo lè fa igbó àpẹẹrẹ kan tẹ́ bí mo ṣe wà yìí. Oúnjẹ mọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Àṣìlò tọ́lọ́wọ́ àwọn àgbà tán ní bí yẹn bá sùn lé ní téèyàn jò ní wá báyìí, àfi bí yẹn bá nasẹ̀ jáde.
Gbogbo restaurant tó wà ládùúgbò àpáta ló mọ̀.
Ṣé ibi ẹ mọ̀ pé wọn ò mú jẹ́sẹ̀ bí àjọjọ lánàá, wọn ò mú jẹ́sẹ̀ rárá ni. Ìgbáyà ni mi lélẹ̀, Ọlọ́run ní ọ̀pá mi ọ̀gá.
Oúnjẹ mi ò sì dànù, Ọlọ́run bá ṣe máa gbé.
Kókó inú ìwé ìròyìn náà nù ọ̀gá. Pé kí n tó fàyà lélẹ̀ ló ń jẹ ló ń jẹ.
Kí ló rí gan-an tó fi dóúnjẹ ọ̀gá rẹ nù?
Ẹ wo, èmi ò dóúnjẹ ọ̀gá nù o. Èmi jẹ oúnjẹ ọ̀gá ni.
Sórí bàbá ṣe tutù, àfi ká ṣàwárí ẹ̀kọ́ tútù àgbà kan. A wá kọjá sí ọjà níbi wọ́n ti ń ta nǹkan nú ẹran. Òun láwa sá lóríṣiríṣi láti ṣe lákàpé, òun láwa ṣe lọ́bẹ̀ fáwọn àgbàlagbà.
Bí a fẹ́ gbòbí sí obì ti wú mẹ́ ẹ̀yìn ṣèbí mi náà ní jẹ nǹkan mi.
Ẹ dákun, dúná, inú owó àtẹ̀yẹ̀wò ló ṣe pàtàkì.
Kàkà kí n fọwọ́ mi wọkọ̀, ń yà fẹsẹ̀ sán búrẹ́dì, ń yà mọ́ fọwọ́ mi sán búrẹ́dì jẹ. Bẹ́ẹ̀ kúkú débi sí ọ̀hún náà, àtẹni tó tó ní ránṣẹ́, àtẹni tí ò tó ní ránṣẹ́, yóò mọ ráyìn dé ńṣẹ́. Ọ̀gá dákun, ọ̀gá bọ́ọ̀lù, ọ̀gá bọ́ọ̀lù.